Pastor Mrs. Deborah Olufunsho is a woman of God, is a person who has sold everything out to the Lord.
Ó jẹ́ ọ̀kan tó dára, kò ń bínú, ó sì jẹ́ni tó níwà rere.
You are strength that is packed in a fragile vessel.
Mami G.O, very good woman, very intelligent, very powerful.
Kí obìnrin lè máa ṣe àkóso ìjọ méje tí ò dẹ̀ dàrú, orí oore ọ̀fẹ́ gbà.
To be a nice person, a soft-hearted person.
Àdúrà ló fi ń báyàn lò.
A God-fearing woman.
Ní pé èèyàn dáadáa ni wọ́n. Àwọn ni olùdarí iléeṣẹ́ alájẹsẹ́kù wa. Wọ́n máa ń yá wa lówó.
She's been a good mother to a lot of us.
Màmá jẹ́ olùtọ́nà mi, èmi àtàwọn àbúrò mi.
Happy birthday, long life and prosperity. Ìgbádùn ọdún kan ni.
We pray that the Lord Almighty will uphold her and give her the grace to celebrate many, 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 many years.
Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Èyí tó kù lọ́jọ́ ayé wọn, wọn ò ní fàìsàn lò ó torí ìyá dáradára ni wọ́n.
Thank you for everything you have done for this church. Happy birthday, Mommy. Nothing bad will happen to you. You eat the fruit of your labor. Happy birthday, Grandma. We love you. Long life and prosperity.
I love you for who you are. Long life and prosperity.
Happy birthday, Grandma. Long life and prosperity. We love you.
Ọdún tẹ́ ṣe léni, ẹ̀ ní fẹlẹ́ ìṣàṣemọ, ẹ̀ ní kábàámọ̀ pé kí lẹ ṣe fún.
Pé ẹ̀mí wọn á ṣe púpọ̀.
Wọ́n máa ń ṣe wá láàánú, dẹ̀ máa ń ṣe wá lóore. Kọ́lọ́run kó wà pẹ̀lú wọn, kọ́dọ̀ wọn kó dọjọ́ alẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
And God will continue to be with him and uphold him in Jesus' name.
Ìrìn àjò ẹ̀ kò ní í dàrú.
More years with His grace in Jesus' name. Igba ọdún ọdún kan lórúkọ Jésù.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Lórí mọ́mí, ìwọ tó fẹ́ wá láwọn máa sìn títí. Olúwa olóore wa. Gbogbo mọ́mí, ẹ̀sùn mọ́ mọ́mí, ẹ jẹ́ ká jó wọlé.
Ladies and gentlemen, please join the celebrants at the entrance. Everybody, please, can we be upstanding in honor of this amazing woman? Daddy mi àti mọ́mí mi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde dúró láti yẹ màmá mi sí, Pastor Mrs. Deborah Olúfúnṣọ́ at 60. Please, let's be upstanding. Friends and family, join her at the entrance so we can make welcome this woman. And at this side of this table, please, can we all be upstanding as well? Can we all be upstanding? We want to honor this amazing woman. Please, can we be upstanding, please? Ẹ jẹ́ ká dìde dúró. Let's honor this woman.
Bàbá, ìwọ láwọn máa sìn. Bàbá, ìwọ láwọn máa bọ̀. Ìwọ tó fẹ́ wá láwọn máa sìn. Lórí Kérésì, mímọ́ lógo ọ̀la rẹ̀. Bàbá, bàbá. Bàbá, ìwọ láwọn máa sìn. Bàbá, ìwọ láwọn máa sìn. Wọ́n ní mọ̀mí jí o. Ìwọ ló fẹ́ wá láwọn máa sìn títí. Ìmọ̀ lógo. Mọ́mí, mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ o. Ayé ìbá tí. Ọpẹ́lọpẹ́ rẹ. Ọ̀tá ìbá tí. Ó yàn Jésù. Lórí Deborah. Mo yàn ọ́ Jésù. Mo yàn ọ́ Jésù. Pé mo níyàn láti mọ̀. Mọ́mí sọ pé Ọlọ́run tó lágbára. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ọlọ́run tó lágbára yé.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Sọ pé bàbá gbọ́pẹ́ mi nígbà mo wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi nígbà mo wà láyé o. Lórí Gravy Salt. Oògùn mi sólì ó ti lọ, ó lè yí yàn. Oògùn mi kò lè yí yàn. Sọ pé àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó jẹ́. Àṣewẹ́rẹ́ wẹ́rẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Orí mi sì ń ṣọ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Lórí o, mo rí o, mo rí iṣẹ́ rẹ̀ láyé mi. Mo rí o, ní Kọ́mọ́láfẹ́ o. Bí mo tilẹ̀ kéré o máa ló gbà mí. Ó ṣé o, ó ṣé o lóore. Bí mo tilẹ̀ kéré o máa ló gbà mí. Ó ṣé o lóore. Wọ́n bí ọba tó ń ṣoore fún ní láìpò bẹ̀. Mo wá yìnyín o bàbá. Ìwọ ló ń ṣoore fẹ́ni tí o mọ̀ yìí. Wọ́n bí bí sóyè mi ò jẹ́ o. Ọba tó ń ṣoore fún ní láìwò bẹ̀. Mo wá yìnyín o bàbá. Ìwọ ló ń ṣoore fẹ́ni tí o mọ̀ yìí. Mo gbóṣùbà fún ọ. Sọ pé ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Olókì. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó pọ̀ ó pọ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ̀yin tí rójú rere rẹ̀. Èdùmàrè ti ṣẹ́gun fún yín. Àdúrà tí wọ́n ò gbà. Bàbá tí mú wọn ní àṣẹ o. Ó sì wọ̀ wípé ó ti rẹ́ sí ayọ̀. Tewé tagbà ẹ̀rọ bá mi yọ. Ó ní ó ti yí biribiri lórí kan mi yọ. Ó yí biribiri ó yí kan ẹ́ o. Ó yí biribiri ó yí kan ẹ́ o. Àánú Olúwa yí kan ẹ́ o. Ó yí biribiri ó yí kan mi o. Mọ́mí tọ́pọ̀ tí mo bá ròde o. Aláṣẹ tó ń kọ́. Ó yí biribiri ó yí kan mi o. Àánú Olúwa. Mọ́mí èmi ògbó kìkì rẹ̀ Olúwa. Ìwọ ni kò ṣàmì nílé. Ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ mí. Ògo ní forúkọ rẹ̀. Ìyìn ọlá ní fún ọ. Ìyìn ọlá. Ògo ní fún ọ. Agbára àti bàjẹ́ tirẹ̀ ẹgbẹ̀rún ẹgbẹ̀rún tọ́pọ̀ àwọn kò tó yíyan. Àwọn olè àdúrà. Ìyìn ọlá ní fún ọ. Ìyìn ọlá lóró ní fún wọn. Agbára àti bàjẹ́ tirẹ̀ ẹgbẹ̀rún ẹgbẹ̀rún àwọn kò tó yíyan. Àwọn olè àdúrà. Bí bá ṣe pé Olúwa ló sì wọ́n ní tiwa ló yẹ ká wá máa wí. Ìgbà tí ṣùgbọ́n kù dídé ọpẹ́ o, ọpẹ́ ní Olúwa, àbáwá olóore àṣekà.
Kábíyèsí kábíyèsí rẹ̀, àbàbà kò jí ọba.
Tó kọ́ wá lọ́wọ́ ọ̀tá àdúrà Olúwa. Wọ́n bí lónìí a ò rí rí, a ò gbọ́ rí. Irú yóò sí o. Àkàwé ìṣọ̀wọ́n ẹ̀gá bí ó ẹ̀gá Òkè wẹ́wẹ́wẹ́wẹ́ òkè. Ìjì líle, ìjì líle, kò lè dúró, kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run o, Ọlọ́run. Bẹ́ẹ̀ tí tóbi tó, bẹ́ẹ̀ tí tóbi tó. Ẹ tóbi, ẹ tóbi. Ìwọ lókè ńlá ńlá, òkè ńlá ńlá, òkè wẹ́wẹ́, òkè ìjì líle, ìjì líle, ìjì líle kò lè dúró, kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run, Ọlọ́run, bẹ́ẹ̀ tí tóbi tó, ẹ tóbi. Ó ní ibi tó sì mí dé, bẹ́ẹ̀ mọ̀ pé mo lè dé bẹ́ẹ̀ o. Mo yan lógo, mo yan lógo, mo yan lógo, mo yan lógo. Ibi tó sì mí dé, bẹ́ẹ̀ mọ̀ pé mo lè dé bẹ́ẹ̀ o. Jésù, mo yan lógo.
Thank you so much. Thank you so much. Thank you so, so much, everyone. Thank you so much. Ladies and gentlemen, you will all agree with me that we are celebrating a Proverbs 31 woman. We're celebrating a woman of virtue, an amazing woman, a woman of dignity, and who have contributed so many impact, and we cannot deny. So this is what we're going to be doing. I'm going to be going round. You are just going to give me one word for the celebrant. Look at the celebrant. Just give me one word to qualify the celebrant. So I'll just go round. One word to qualify the celebrant. On this table, mommy, one word for the celebrant.
She's a mother indeed.
She's a mother indeed. Thank you. On this table, mommy.
She's a mother indeed.
Àti sọ mother indeed. Ẹ wá wá sọ nǹkan mi o. On this table, mommy.
She's a wonderful woman.
She's a wonderful woman. You can say she's beautiful. Don't worry. Just say anything that comes to mind. One word for the celebrant, mommy.
Prayer warrior.
She's a prayer warrior. Of course, Pastor Mrs. no go be prayer warrior. On this table, mommy.
She's a good woman.
She's a good woman. Thank you. One word for the celebrant.
She's a good woman.
Daddy, is a good woman.
She's amazing.
God will bless you, Daddy. Daddy, say it again.
She's amazing.
She's an amazing woman. Mommy, you want to say something?
Amazing woman.
Amazing, eh, no, ni?
Beautiful woman.
She's a beautiful woman. Thank you. On this table.
She's a faith woman.
She's a fit woman. Daddy, kí lẹ sọ sí? Fantastic. That's what we're talking about. Ma?
Vibrant.
She's vibrant. Ha, English dictionary, ma tán lé ní. On this table.
Very caring, lovely mommy.
Ẹni pé?
Very caring.
Very caring. Thank you. That's what we're talking. On this table. Reliable. Ah, ah. I like it, Boo Boo. Daddy, one word for the celebrant.
It's active woman.
She's an active woman. Yes, that's what we're talking about. She's an active woman. One word for the celebrant on this table.
Religious.
She's a religious woman. Yes, she's a good woman. Thank you. Thank you so much.
Used to lift another person up. She's, I don't know how I can qualify it in English, but
Mommy, one word yẹn ṣe, wọ́n máa ń gbéyàn sókè. Thank you. Mommy, ẹ̀yin náà lè máa bá mi gbé wọn sókè pẹ̀lú orin yín. Ẹ̀hẹ́. One of the songs I want to sing, I want to see if you can remember some of those songs. Something like, Tọ́n bá tún ṣe rìn síwájú díẹ̀, wọ́n á pàdé Ádámọ̀.
Ẹ̀dá ọmọ aráyé.
Mommy, ọmọ aráyé tún ní háwù.
Tọmọ tí bàbá aláìláàánú nìyí. Ẹ̀yin méjèèjì lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ẹ fẹ́ pa kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
Wow. Ah, ah. Wọn ò lè pa kẹ́tẹ́kẹ́tẹ́ láyéláyé. Daddy, you know the one. Ẹ kìlọ̀ fọ́mọdé.
Kó máa rìn ní pàdó.
Wow.
Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Mọ́mí wa, a bá yín dúpẹ́ o. Orúkọ tèmi ni Alhaji Yusuf, aka Ìjọba One.
Láti Ọláolúwa Cooperative Ìbẹ̀ṣẹ̀, Ìbẹ̀ṣẹ̀ 1. Ṣe rí màmá tó jókòó yìí, tí wọ́n bá ṣe dáadáa, ẹni tó bá ṣe dáadáa téèyàn bá ń sọ̀rọ̀ ẹ̀ ní búburú, búburú á bá onítọ̀hún. Ṣùgbọ́n ẹni tó bá dẹ̀ ń ṣèdàkejì náà téèyàn ń sọ̀rọ̀ ẹ̀ nídàkejì, ó kù ó kọ lọ́hùn. Gbogbo àwa mẹ́mbà cooperative la jókòó ń bí báyìí. Wà láìtàlà ìsúnmọ́bí láìláìsí láwùwà, ẹni tó bá mọ̀ túmọ̀ ẹ̀ torí aláàjì ní mímí ìdẹ̀ ní parọ́. Kò sígbà tẹ́ bá ìṣòro kan dé ọ̀dọ̀ màmá yìí tí kò ní bá yín tán ìṣòro yín. Ó jẹ́ pé ẹ fẹ́ gbowó nínú cooperative ni o, bóyá ẹ nídìí owó urgent ni o, wàláì wọ́n á bò yín láṣìírí yẹn. Ní agbára Ọlọ́run, Ọlọ́run tí ò jẹ́ kẹ́ fi àárọ̀ yín sunkún ọmọ, ọ̀sán lẹ́wà yìí, Ọlọ́run ò ní jẹ́ ẹ fojú sunkún ọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá wá di alẹ́ yín náà, Ọlọ́run ò ní jẹ́ ẹ fojú sunkún ọmọ o. Ẹ̀yin àwọn àgbàlagbà tó wà lórí ìjókòó, wọ́n máa ń ní èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àwọn ọmọ yín ibikíbi tó bá dáwọ́lé, wọ́n máa rí nǹkan rere mú bọ̀ ńbẹ́ o. Aburú ó wá kéré ó tóbi, Ọlọ́run ò ní ṣe fún wọn o. Ẹ̀mí yín tó ṣe 60, á ṣe 70, á ṣe 80, á ṣe 90 o, á ṣe 100 o. Ẹ ṣé o, everybody.
Thank you so much, Alhaji Ẹ ṣé gan sir. Any other person ta ló ní ọ̀rọ̀ láti sọ? Àlọ́jọ́ mọ́sọ lókun lọ́rùn. Ẹ má jẹ́ ó dùn yín o. Let me come to this side of the hall. Anybody you want to say something about mommy? Please signify. Anybody?
My name is Pastor Mrs. Bolarinwa. I'm the last born of the family. This is my sister, and she's my small mommy that I used to call her. Small mommy. She has been of help to me and my family one way or the other. The one thing about her is this: she wants you to be a trust person. If you are not a somebody that to be trusted, she doesn't like dealing with such people. So she delights in people that are more trustful and trusted. Praise the Lord. So I thank the name of the Lord for her. All other sister, she has been carrying us along. If we need anything, even though if there is a clash in between us, and she hear that you are in a problem, she will quickly attend to you and forget about what is going on in between us. So I thank the Lord upon her life, upon the ministry that the Lord has committed in her hand. I pray that the Lord will give you more unction to function. You will not die young. Our mothers live well before she died. We will all live more than her in the name of Jesus. The grace to be fulfilled in life, the Lord will grant it unto you in Jesus' name. Praise the Lord.
Thank you so much, Ma. That's a beautiful thing to hear from people. These are testimonials. These are proofs. You want to say something, Ma? Okay.
Sọlú Alánàbí Karim, adúpẹ́ fọlọ́run. Mummy G.O, in fact, tí bá ní kí n máa sọ nípa wọn, tẹ bá gbà mí láàyè, mi lè sọ tán, ilẹ̀ yà aṣú á tún mọ́ bá wa, ṣùgbọ́n máa kàn sọ níwọ̀nba ọdún tí mo fi mọ̀ wọ́n. Mummy G.O jẹ́ ẹni tí ó jẹ́ pé mo kàn lè sọ pé Ọlọ́run kàn rán sí mi ni. Tí mo mọ̀ wọ́n sí, tá bá ní kí n bù kéré, á ti máa lọ bí 4 years. Ṣùgbọ́n látìgbà tí mo ti mọ Mummy G.O, wọ́n mú mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàbúrò. Wọ́n tiẹ̀ mú mi bí ẹ̀gbọ́n àtàbúrò, ṣe náà mú mi bí ẹni pé ẹgbẹ́ ni wá. Èmi ni máa ń sọ wípé àǹtí mi ni wọ́n. Ó student ọkọ mi náà jẹ́ tó ṣe baálẹ̀ ọkọ ìlú. Tí gbogbo èèyàn bá máa wí, wọ́n á ní ìyàwó baálẹ̀, ìyàwó baálẹ̀ kejì. Mummy G.O fẹ́ ọkọ, èmi nìyáálé ẹ̀. Bí n bá kéré jù báyìí lọ, ìyá ẹ̀ ni mò ń ṣe. Ṣùgbọ́n nǹkan kékeré tí mo túmọ̀ nípa Mummy G.O ní nǹkan bí ọdún 2, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mummy G.O. Mo rí challenges ní nǹkan bí ọdún 2, èmi àtọkọ mi. Mummy G.O ni mo máa ń rí pé tí n bá pe mummy G.O, ó máa fi mí lọ́kàn balẹ̀, á ní kí n má worry. Èmi àti mummy G.O pẹ̀lú Ọlọ́run ládìjọ ja ogun yẹn, ṣùgbọ́n ibi tógun náà dé kọ́lọ́ túbọ̀ bá wa ṣẹ́ wọlé. Tí ńgbà tó dé stage kan, baálé ọkọ mi tó bá máa wí aláwa méjèèjì á ti ṣe oògùn, á ti ṣe meeting, òun kò sọ̀rọ̀ mọ́. Tí n bá tún ní mummy G.O ṣẹ́ tún rí nǹkan báyìí, mummy G.O á ní kí n máa wòran, ó ń ṣeré ni. Ntọ́wọ́ àánú mi tí n bá sọ, in fact, àwọn gan á ní pé ṣé òun ló lè tó yìí, ṣùgbọ́n mo bá wọn yọ̀ lẹ́nìí lẹ́ni ní èní tẹ pé 60, tẹ́yìn náà gòkè àgbà, ẹ̀ ní kábàámọ̀ pé kí lẹ pé 60 fún un. Àwòrán yín tí wọ́n fi ṣe ayẹyẹ fún yín, wọn ò ní fi ṣe obituary lẹ́yìn 60 yín o. Ẹrù tábí àmọ́ kì í túwò, wọn ò ní gbé ká yín mọ́lé. Gbogbo ibi tẹ́ ẹ léwé sí, tẹ́ ẹ légbò sí, táwọn ọmọ yín wà, wọn ò ní rùkú wọn wá bá yín lé o. Ẹ ti ń jẹ wọn mọ́, ẹ ti ń jẹ wọn mọ́, ẹ tí ì jẹ nǹkan kan o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Lágbára Ọlọ́run, ẹ máa jẹ wọn mọ́ kalẹ̀. Gbogbo oúnjẹ ọmọ tó kù tẹ́ bá máa jẹ láyé yín, ẹ lè jẹ́nu sáré. Lágbára Ọlọ́run, ayé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ. Gbogbo ń tẹ́ wá ní nínú nǹkan ẹ̀mí yín tó mí àti tí òmí, wọn ní náwó ọ̀bàjẹ́ sí. Wọn ò ní fàgbàná bá yín jà. Ẹ ní lulẹ̀ iṣẹ́ yín tá ń gbàǹjo. Àdánwò tó kéré tó tóbi tó máa ní ẹ lọ ta property ẹ, Ọlọ́run ò ní ṣe ń tiyín o. Gbogbo àwọn tí wọ́n wá náà tí wọ́n wá bá yín yọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, wọn ò ní wára wọn tí o. Nǹkan rẹ̀ lájọ máa bára wa ṣe o. Happy birthday ma, long life and prosperity. Ìgbà ọdún ọjọ́ kan ni o.
Aina Adedeji. I really want to appreciate God on behalf of my friend, Deborah Abosede Aya Olufunsho ní Komolafe. I appreciate God on her behalf. She's my childhood friend. We've been together for the past 48 years. We went to the same secondary school together. Mukosa 84 set, we are here. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí wípé she's a friend indeed. And she's somebody that will never take no for an answer. She can struggle taking care of our children, our family. She's also a business tycoon. She can do a lot of things to make sure that there is food on the table in her family. During our school days, ó ní ibì kan tá a ti máa lọ ń jẹ àmàlà ní níbo, Queen Street ní Aláago Méjì. Tá a bá ti jáde ní secondary school, tá a jáde, tá a close ní Òwòrò, a máa stroll down lọ sí Aláago Méjì. A máa lọ jẹ àmàlà àti ewédú pẹ̀lú ọbẹ̀ gbẹ̀gìrì. Tá a bá ti jẹ tán, à enjoy ara wa, à ṣẹ̀ máa lọ lé. Time will not permit me to see a lot of things. We've been together in a street in Adeleye, Adeleye Street in Bariga. Ilé tiwa, number 7 Adeleye Street, tí wọ́n wà down down the street. Tá a bá ti ń lọ, tí ìgbà tó yá, wọ́n lọ sí down down ọ̀nà Ọlọ́run Fẹ́mi àbí Ọlọ́run Kẹ́mi níbẹ̀ yẹn, níbi tí wọ́n kó lọ pẹ̀lú màmá. Ẹ̀hẹ́n, Wẹ̀mímọ́ Street, Wẹ̀mímọ́ Street ń Bàrígà. Tí n bá ti wà ń bẹ̀ pẹ́pẹ́pẹ́, a ti ṣeré, a ti ṣe gbogbo ẹ̀. Tí a bá wá ń lọlé, tí mo bá ń lọlé, á wá sìn mí délé. Tá a bá ṣeré díẹ̀, mummy ń bolẹ̀ lọ látàárọ̀, mo wà lọ́dọ̀ Deborah ni. Ẹ̀ ń ṣe mummy náà, mo wà lọ́dọ̀ Deborah ni. Tó bá wáyá, tá a bá ń lọlé, á sìn mí, á tún sìn mí dé ìdajì ọ̀nà ní Sawmill. Tó bá sìn mí dé ìdajì ọ̀nà, ìgbà tó bá yá, màá tún sìn délé. Màmá ní, "À, ó tí ì lọlé ni." Àlá, mo ti délé, àtúnṣe wa padà. Nǹkan tá a máa wá ń ṣe, àwa pín àdúgbò yẹn sí méjì. Tá a bá ti dé ìdajì ọ̀nà, màá ní, "Ó yá, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ." Òun náà ní, "Máa lọ, máa lọ, máa lọ." Àwa máa juwọ́ síra wa báyìí. A máa juwọ́ síra wa. Èmi ń lọlé o. Má bójú wẹ̀yìn mọ́ o. Má bójú wẹ̀yìn, èmi náà máa lọ. That is how it has been. Along the line, along the line, I miss the contact. Mo miss the contact ẹ̀.
In fact, at that very year, I can't remember the year again. Mo wá ní mo fẹ́ lọ sí AIT kí n lọ gbé orúkọ ẹ̀ jáde ní AIT pé kán bá mi wá ọ̀rẹ́ mi kan ò mi ò rí. And for God so good. Mo wá rántí màmá pé màmá wà ní Ìfàkọ̀. Mo wá lọ sílé màmá ní Ìfàkọ̀. Màmá wá ní àtàníyẹn, wọ́n á dárúkọ mi fún màmá. Màmá ní ọ̀rẹ́ ẹ ti wà ní Ìkòròdú, Ìkòròdú ló ń gbé ńsìn. Màmá wá fún mi ládírẹ́sì. Mo wá wá lọ sí Ìkòròdú. Ìgbà tí mo wá lọ, ó fún mi ládírẹ́sì. Ìgbà tó yá, tún lose contact again. Just to cut the long story short, I want to appreciate God. I want to thank God because it is God. And ìyá yìí, ìyá tó ń wò mí yìí, òun là ń pè ní ìyá gbogbo, ìyá connectivity Mukosa 84 set. Ó bá bẹ̀rẹ̀ sí ní ṣàwájọ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Bó ṣe ń ṣàwájọ tó á wá sọ fún mi, àmà ní orí ẹ pé orí ẹ wà ńbẹ̀. Ta ló tún ti rí? Tó bá tún ti rí yàn á ní à òun tún ti rí lágbájá, àmọ́ lórí ẹ pé. So bó ṣe ṣa gbogbo wa jọ nìyẹn, àwa form group. We are 72 on the platform. A jáde ní 84 ní Òwòròǹṣòkí, Muslim College Òwòròǹṣòkí. We are 74 on the platform. So I want to appreciate God. I want to thank God because it is God. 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 Mo máa ń like orin kan. Ọlọ́run tó lẹ́mí mi, òṣùbà rẹ̀ máa rẹ̀ o, eh, eh, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rẹ̀ o, eh, eh, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Eh. So congratulations to my friend.
Praise the Lord. Praise the living Jesus. Well, our journey is in two sections. One, we are colleagues in Muslim College Oworonshoki for almost more than 40 years ago. Eventually, fate connected us back at Mukuso when we met. What I can say about her, she is a very amazing woman. And very resourceful. Very, very resourceful. If all women can be like her, I am telling you, Christianity will be good to do. I am telling you this. She is a woman like a man. You know, Christianity is not meant for lazy people. Hello? When you are lazy, you can't be a pastor. That's the fact. Some people always look at pastors and say, these people, they don't have work. Which the work we are doing, you that are doing the normal work, you can't do our work. That's the truth. And no matter how big those challenges are, hello, one thing about her is that you will never see it in her. Am I speaking the mind of some people here? You will never see it in her. She will never display it. There are people that when little thing happen to them, hello, by the time they appear like this, you will see everything written on them. She is not somebody like that. And where you know that someone is very hardworking and resourceful, hello, you can look at the way she trained her children. Hello? Hello, ma. You can see the trace of her characters, of her attitude, the trait of excellence. Hello? You can see it in the life of our children.
That is why I'm not surprised. Hello. When the children are also successful. Hello. She's a go-getter. She won't take no for an answer. Hello? But occasionally she can be stubborn. Am I correct? She can be stubborn occasionally. She will tell you that this, and sometimes we might disagree. No, this is not right. This is how it's supposed to be. You might disagree, and we make our stand known. She might be stubborn, but for a reason. I am telling you this. Let me tell you something. In Christianity of today, having somebody like her in the ministry, hello, honestly, is nothing but a gift to us. And we pray that that gift will last forever in the name of Jesus. My prayer for you is that, hey, sorry, sorry, sorry. No, ẹ má nà, ẹ má nà, mommy, ẹ má nà. Ọmọ kékeré ni wọ́n. My prayer for you is that by the time you have clocked 120 years, Baálẹ̀, listen to me very well o. By the time she has clocked 120 years, what the world will say concerning you, hello, will be, "Ah, how, God, how will you have allowed this great woman of God to have left us?" Hello? Because the whole world will rejoice about the impact you have made, not in your family alone, in the whole world. And let me tell you something, Remilekun Christ Apostolic Church, we go places in the name of Jesus. The Bible said in the book of Zechariah 4 verse 9, it said, "The hand of Zerubbabel has laid the foundation. It shall surely complete it." Every project that you have started in Remilekun, you will surely complete them in the name of Jesus. And all of us will be alive to witness the opening, to witness the celebration in the mighty name of Jesus. No matter how long you live, you will not use your hand to bury any of your children. No matter how great you are, your children shall be greater than you in the mighty name of Jesus. And above all, that place that we are walking towards, Ilé Ológo, abi, you will not miss it. I will not miss it. None of us will miss it in the mighty name of Jesus. Thank you, Father, because I know He has answered. Blessed be your holy name. In Jesus' name we pray. There is a song you need to sing. She need to sing that song. Hello, choir, are you there? Eh? You need to sing that. Ó máa jó ijó yẹn ni o. Ṣé ẹ mọ orin yẹn? Ẹ tí ì mọ orin yẹn. Eh? Ah, àwọn máa ń kọrin gan. Orin ni wá. Ẹni bàjẹ́ ìwọ ló ní ẹbọ ọpẹ́ mi máa rè. Hello, do you know the song? Help me sing the song very well so that people will dance to it. And she has to dance. Hello. Ẹbọ ọpẹ́, àbí? Gbàjẹ́ ìwọ ló ní ẹbọ ọpẹ́ mi máa rè bàbá. Bàjẹ́ ìwọ ló ní ẹbọ ọpẹ́ mi máa rè o bàbá.
Bàbá gbàjẹ́ o.
Ìwọ ló ní ẹbọ ọpẹ́ mi máa rè o bàbá.
Bàjẹ́.
Bàjẹ́ ìwọ ló ní ẹbọ ọpẹ́ mi máa rè o bàbá.
Ó ní ẹbọ ọpẹ́ mi ò máa rè o bàbá.
Ẹbọ
Thank you.
Before she was born. That's unbelievable. That is, either you like it or not, you must do it when you are covenanted into something. Hallelujah. But the good aspect of it is that she was covenanted to a good thing. Some of us are covenanted to evil. Hallelujah. Some of us are covenanted to idol. I am one of them. I was covenanted to an idol. It's only by the grace of God that I'm what I am today. But she was covenanted to God from the womb. And so, if you see her and you want to despise her because she's a woman, because okay, how can a woman be G.O.? It's the covenant that is speaking over her life. Hallelujah. Láti inú oyún, náà ti fi dá májẹ̀mú ìpè. Ìpè yẹn dẹ̀ ń fọ̀hún, ó dẹ̀ máa fọ̀hún. Lórúkọ Jésù. So the work God has committed to her hand is divine. And so as you are here today, we need you to support her with prayer and everything you can. Because already, like somebody said, he said, she's the Deborah of our time. Confirm. A jọ jagun ní Ìbẹ̀ṣẹ̀ ni. Ní Ìbẹ̀ṣẹ̀. If you live in Ibeshe and you survive, you are a strong person. Hallelujah. Maybe kí n sáré sọ kan fún yín. Ibeshe was the headquarters of Badoo when Badoo reigned in Lagos. And we were there together. Ọlọ́run tí ó tó mú ká ṣẹ́gun Badoo. It was not a joke. It takes the grace and the mercy of God and commitment to the things of the Spirit for her to survive. I mentioned also how she was single-handedly giving support to our ministry. Because every week she will give her tithe regularly. Bó tẹ̀ jẹ́ pé ẹnìkan sọ fún pé, "Stop giving tithe." She said no. She come and tell me that wọ́n ní kí n má san tithe mi mọ́. Hallelujah. Pé how can you be giving tithe every week? Hallelujah. That is very real. And today, God has given her the responsibility to be the general overseer of Christ Remilekun Apostolic Church. The church that has about seven or more branches all over. And so that is a big assignment. And I want to tell you that such person need to be support. She need our support, not only prayer. Not only prayer. We need to support her with word of encouragement and with finances. Trust me. And during the service, I asked for help, financial help. And we have about six people who choose to support with 100,000. I am the number one. Already out of my 100,000, I've paid 50,000 already. Hallelujah, to support her. Amen. Amen. And I know when pastors start talking about money, we don't like it. But if comedian now start talking about money, we don't mind. But you know the work of God cannot go on without money. Without money. When I want to buy a generator, they didn't say I'm a pastor and give it to me. I pay money. Microphone, this one we are using now, is for the DJ. DJ, please, how much does this microphone cost? Okay, how much? You say what? 1.2 million. And you allow me to be using it like this. 1.2 million. Let me remove my cap. Hallelujah. So, ministry is money. Like I said before, a bag of cement now is about 10,500. And they've started a project in Oworo. Another one is going on at Gbagada. Another one is going on at Mowe. That is the work God has given to her. Hallelujah. Is God wicked? But God has proven her because she has succeeded in business. She has done several businesses that is successful. Before God gave you ministry, she will have proven you to be faithful, To be strong, to be reliable, to be faithful. And God has proven her. Look at her. She's not a beggar, no. Look at her. She's expensive, very rich. Hallelujah.
All right, thank you so much, Daddy. Thank you so much. So far, if you're enjoying yourself, say, "I'm enjoying myself." If you know mommy, kí làwọn nǹkan tí mommy máa ń sọ? Oh yeah, let's go. Mommy used to say, somebody's okay, thank you. Mommy used to say,
Shout seven thunderous hallelujah.
That hallelujah must be thunderous. Shout seven thunderous hallelujah. Is it correct? Uh-huh. Oh yeah, one more person. Another person. Mommy used to say,
Mommy used to say, "Ṣó ń gbọ́? Ẹ̀hẹ́n, okay."
Mẹ́tẹ̀ẹ̀ta. Mommy used to say, "Ṣó ń gbọ́? Ẹ̀hẹ́n. Okay." Another person, please. Mommy used to say, oh yeah, oh yeah. You people did not know mommy, oh. All right, somebody's waving hands there. Thank you, sir. Alhaji, mommy used to say,
Ẹ bá mi pè, ẹ bá mi pè, send owó o, send owó ẹ o, Alhaji, send owó ẹ o.
Mommy is smiling now. Want to cast mommy. Ah, okay. Oh yeah, another person. Mommy used to say, kí lẹ mọ̀ tí mommy máa ń sọ? Oh yeah, oh yeah, oh yeah. All right, from this side, from this table. Mommy used to say, you know mommy? Okay, let's do it like this. Mommy used to say, ọlọ́pàá máa kó everybody lẹ́ni tẹ́ bá dá mi lóhùn tí mo ti wá bí. Ọlọ́pàá máa kó everybody. Mommy used to say,
O ti like obìnrin jù, o ti like obìnrin jù, ta ló fi jọ?
Say,
Ibo ló ń kówó sí, ṣóbìnrin ló ń náwó fún ni?
Ibo ló ń kówó sí, ṣóbìnrin ló ń náwó fún ni? Those are words that mommy used to say, and I'm happy to hear that mommy did not used to curse.
All right, thank you so much, ladies and gentlemen. We're moving straight to the next program, and then we are going to be rounding it up. I believe a lot of us, we are coming from far here, and all of us need to go back to our destination in time. So right about now, we are going to have the cutting of the cake. Respectfully, I'm going to be welcoming Mommy to the cake stand so we can have the cutting of the cake. We'll do 20, 25, 30, 40, 50, and then we all echo 60 together. Are we good? So, ladies and gentlemen, I need your response. Can I have five? Please, you can make that louder. Gbogbo wa la ti jẹun, ẹ jọ̀ọ́. Ladies and gentlemen, 5, 15, 25, 35, 45, 55. Ladies and gentlemen, everybody. 60 years. Congratulations, mommy. DJ, can you play something light? So, ladies and gentlemen, right about now, we are going to be bringing mommy on stage. Then we are going to have the dance, dance, dance. You want to take pictures? You want to spray her? You have gifts for her? You have any other things you want to meet? You can come and join her on the dance floor immediately after this photo session. I like the band to get ready for me. Thank you for your patience over time. And then that is how we're going to be drawing the curtain for today with this general dance.
Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ ẹni bá láròjinlẹ̀.
My name is Miss Bose Ojo. I know Deborah to be a nice person, a soft-hearted person. So we stayed together in the same area when we were young. And up till now, she is the person she used to be. She has never changed.
Orúkọ mi ni Kúnlé Ọ̀ṣúnlájà. Èmi pẹ̀lú Mummy G.O. a jọ lọ sí the same secondary school. Mummy G.O. tẹ́rí yẹn, ó jẹ́ èèyàn tó wà òkè, tí ìwà wọn dẹ̀ da, pẹ̀lú àdúrà ló fi ń báyàn lò. Ó dẹ̀ jẹ́ èèyàn gidi, ó wà very simple, ó ń bá ọmọdé ṣe, ó ń bá àgbà ṣe. Àdúrà mi fún Mummy G.O. ni pé kó lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, Tó bá dẹ̀ máa ọ̀pọ̀lọpọ̀ ọdún náà rẹ̀, kó má lò nínúra, kó lò pẹ̀lú àlàáfíà àti ẹ̀mí gígùn pẹ̀lú owó àti ọrọ̀.
Èmi ó máa yọ̀ nínú Olúwa, Olúwa ṣeun tó fèrè síṣẹ́ mi. Ọba tó ń ṣoore fún ní láìpò, mo wá ìná o bàbá. Ìwọ ló ń ṣoore fẹ́ni tí ó mọ̀ yìí, mo gbóṣùbà fún ọ káàdé. Ọba tó ń ṣoore fún ní láìpò, mo wá ìná, mo wá ìná o. Ìwọ ló ń ṣoore fẹ́ni tí ó mọ̀ yìí, mo gbóṣùbà fún ọ. Ó ní Ọlọ́run ló mú mi bọ̀. Láìdé ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run ló mú òpẹ́ rí. Olóore àjẹpẹ́. Ọlọ́run ló mú mi bọ̀. Ọlọ́run ló mú mi lórí Tolú sọ bẹ́ẹ̀. Ènìyàn sọ pé mo pẹ́. Níkẹ́ Ọlọ́run ló mú òpẹ́. Bí bá ṣe pé Olúwa ló sì wọ́n ní tiwa ló yẹ ká wá mọ̀ wí. Nígbà tẹ́sù gbógun dídé, ọpẹ́ ọpẹ́ ní f'Olúwa, bàbá wa olóore, àṣekà, kábíyèsí kábíyèsí rẹ̀, àmọ̀pẹ́ fújì ló mọ̀, ló bá wà lọ́wọ́ ọ̀gá. Oya Lagrip sọ pé who dey talk wetin God no talk sọ̀rọ̀, I no dey hear wetin devil sọ̀rọ̀, mi ò gbọ́ pa mi ò gbọ́ pò, I no hear wetin devil talk. You say kini. Mayegun, who dey talk wetin God no talk? I no dey hear wetin. Lẹ́ẹ̀kan sí sọ̀rọ̀ sókè. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ pa. I no hear wetin devil talk. You say. Tosin, give me chance, oh, I want to praise my God, oh. Give me chance, oh, I want to praise my God. Let go. Give me chance, oh, I want to praise my God, oh. Give me chance. Let it roll, oh, I want to praise my. Give me chance, oh, I want to praise my God. Ó ní ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, sọ bẹ́ẹ̀, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣe, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣe, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo. Ó ṣé o, Ọlọ́run ó ṣé o, ó ṣeun o, Ọlọ́run ó ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ìwọ lògo yẹ fún ọ, Alpha and Omega, ìwọ lògo yẹ, Alpha and Omega, ìwọ lògo yẹ, ẹ ṣé o, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo. Ó ní ìgbàgbọ́, ìrètí, ìlérí tí kò ní pẹ́, ìlérí tó tètè já sáyọ̀, Ọlọ́run lèmi. Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o, bàbá gbọ́ tèmi, ìgbàgbọ́, ìgbàgbọ́, ìrètí, ìlérí tí kò ní pẹ́, ìlérí tó tètè já sáyọ̀, Ọlọ́run lèmi fẹ́, ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o, bàbá gbọ́ tèmi. Ó ní ìgbàgbọ́, ìrètí, ìlérí tí kò ní pẹ́, ìlérí tó tètè já sáyọ̀, Ọlọ́run lèmi. Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o, bàbá gbọ́ tèmi, ìgbàgbọ́. Ìgbàgbọ́, ìrètí, ìlérí tí kò ní pẹ́, ìlérí tó tètè já sáyọ̀, Ọlọ́run lèmi fẹ́, ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o, bàbá gbọ́ tèmi. Ó yá sọ pé ayé ìbá yẹ̀yẹ́ mi, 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 Favour, yẹ̀yẹ́ mi, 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 yẹ̀yẹ́ mi.
Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́ o, ọpẹ́ o, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ lórí Tolú. Ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́. Obi tí mo ti bẹ̀rẹ̀, obi tí o dé, obi tí o ti bẹ̀rẹ̀, obi tí o dé, obi tí o ti bẹ̀rẹ̀, obi tí o dé.
My name is Deborah. Okay, so my friend got married to our son. My friend is her in-law. My friend is her in-law. So I know mommy to be a God-fearing woman, a good woman, and a very religious woman. Okay, what I gained is I gained that we should be closer to God, pray, and always give thanks to God. To be a prayerful woman, as a mom is a woman, I am also a woman. So to be a prayerful woman in all situations or in anywhere we are.
What is your prayer to her?
Okay, I'm wishing mommy long life and prosperity, in good health, wealth, peace, and every other good things that she deserves. My name is Deborah.
Ó ní kò wó bí mo ti. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀. Ògo ló jí wa lóru àná. Ògo ló jí wa.
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Olúfunṣọ́, èmi ni àkọ́bí màmá. Ah, ìgbà ọdún ọdún kan ni o, long life and prosperity in good health and wealth. Màmá jẹ́ olùtọ́nà mi, èmi àtàwọn àbúrò mi. Wọ́n máa ń tọ́ wa sọ́nà, àwọn ni a máa pè wọ́n ní prayer warrior wa. Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ti sacrifice a lot of things for us. So I can go on and go on and go on and bá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ gan kò tí ì tó that. Yeah, she has done a lot for me. So it's not even more than three, like I can't even keep saying what she has done for me. So Tèmítọ́pẹ́ Olúfunṣọ́, ẹ ṣé gan.
My name is Pastor Mrs. Bolanle Bolarinwa. We thank God for today. We thank God for the good weather that the Lord has given to us. We thank God for the life of our mommy, Mommy Gio. She's a blessing to our nation. Thank God for celebrating the 60th birthday, Diamond Jubilee. We pray that the Lord Almighty will uphold her and give her the grace to celebrate many, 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 many years in the land of the living. We really appreciate God for today. And we thank those people that are present here. We wish every one of us safe journey to our destination as we go back home. Thank you all. Love you.
Hey, my name is Folake Adeshino. I'm happy to be here today to wish our mommy, Pastor Mrs. Olufunsho Deborah, happy birthday, 60th birthday. Since I've met her, she's been a lovely woman. She's nice, sweet, to the core, beautiful in and out. Her problem is her problem solved. If there is anything, she'll make sure she solves it. She will stand by you. I could remember the time that we were having the issue at my area. She was always there, coming day and night, asking how everything is going. Is there in any way she could be of help to me? She's been wonderful. If there's any problem, she will wake you up, tell you, taught me how to pray. She will tell you start your prayer from 12 till 3 o'clock. Since then, I've been used to not sleeping. At times, if I call some of my family, they will tell me, "Ah, am I not sleeping?" I will tell them I'm used to it. She's a lovely woman. I'm happy to be here tonight, and I love her. My whole family love her very much. I wish you a happy birthday, long life and prosperity. Igba ọdún ọdún kan ni. It was the mom I knew before I met her, and I've never regretted in any day for knowing her. Happy birthday, you, mommy. I love you. My family love you. Pella Nessa to wish you a merry, happy birthday, long life and prosperity.
Orúkọ mi ni Mrs. Ogunmade.
Alias Ìyálájé number one. Mo gbàdúrà fún mọ́mì G.O. Mrs Olúfúnṣọ́ Abọ́sẹ̀dé. Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Èyí tó kù lọ́jọ́ ayé wọn, wọn ò ní fàìsàn lò ó, torí ìyá dáradára ni wọ́n. Ìyá wa tó dára ni wọ́n o. Ìyá tó ń gbàdúrà fún ọmọ ọlọ́mọ lójú méjèèjì. Ìyá tí ò fẹ́ kéèrà orin wá. Àti àwọn ọmọ wọn àti gbogbo ohun tó ń ṣe tiwọn. Èṣù ò ní nawọ́ ìbànújẹ́ sí o. Sátánì ò ní gbà fésù láti nawọ́ ìbànújẹ́ sínú ayé wọn, torí ìyá dáradára ni wọ́n. Ìyá wa tó dára tó wọ́n gbà tí wọ́n dé, wọ́n tún tún agbára wa ṣe. Ọlọ́run rán wọn láti wá tún agbára wa ṣe. Àwa tó yẹ pé a máa ń sùn àsùn ọ̀run. Màmá jẹ́ kó yé wa pé Christian máa wà ìsinmi ni, wípé a gbọ́dọ̀ máa gba àwẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ máa gbàdúrà. Ìgbà tí wọ́n dé, mo tiẹ̀ rí pé ìgbésí ayé mi ó yí padà sí rere, torí pé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo lè gbàwẹ̀ o, ṣùgbọ́n mi lè ṣèṣòro, ṣùgbọ́n ìṣòro yẹn sì kò jẹ́ nǹkan kan fún mi. Ọlọ́run á bá wa dúró ti màmá wa. Tí wọ́n bá rìn kò ní rẹ̀ wọ́n, tí wọ́n bá sáré àárẹ̀ ò ní mú wọn o. Ní gbogbo ọ̀nà wọn á máa rójú rere Ọlọ́run àti tènìyàn, torí ìyá dáradára ni wọ́n. Ìyá tó tún fún wa ní ìgboyà ni wípé ọmọ Jésù gbọ́dọ̀ máa ṣojo. Ìyá dáradára ni wọ́n o. Gbogbo nǹkan tó ń gbẹ́kẹ̀lé níwájú Ọlọ́run tí wọ́n rí tínú wọn fi ń dùn, lágbára Ọlọ́run lórúkọ Jésù, èṣù ò ní nawọ́ ìbànújẹ́ sí o. Àtúbọ̀ rí wọn pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo ohun tó kù nínú ayé wọn, àlàáfíà ara náà máa fi lò ó. Àṣẹ tọ́lọ́run fi sí wọn lẹ́nu tó ń fi ń gbàdúrà fún èṣù ò ní máṣà náà kúrò lẹ́nu wọn. A ní mú wọn kọsẹ̀ o, àwọn ní mú wa ṣubú. Mo gbà á ládùúrà pé long life and prosperity. Igba ọdún ọdún kan ni o.
Mommy, long life and prosperity. May the Lord reward back. You will be 60, 70, 90, 80, and 100. May the Lord reward. Thank you for everything you have done for this church. Happy birthday, Mommy. God bless you. We love you.
Happy birthday, Grandma. May you have long life and prosperity. I wish you long life. You will keep aging. Nothing bad will happen to you. You eat the fruit of your labor. You shall not die. You shall prosper in everything you do. You prosper in Jesus' name. Happy birthday, Mommy.
Happy birthday, Grandma. We love you. Long life and prosperity.
Happy birthday, Grandma. I love you for who you are. Long life and prosperity in Jesus' name. Amen.
Happy birthday, Grandma. Long life and prosperity. We love you. Happy birthday.
I'm Reverend M.O. Olanrewaju. I am based in Ikorodu. We are here today to celebrate our sister, our mommy in the Lord, Pastor Mrs. Deborah Olufunsho. That's why we gather to celebrate her 60th birthday. And Pastor Mrs. Deborah Olufunsho is a woman of God, is a person who has sold everything out to the Lord. She gave her all to the Lord some years ago, and with her experience, she has done very well in the work of the Lord. And that is why we assemble to identify with her because of her eventful years. Although she's 60 years, but she's still young, she's still kicking, and by the grace of God, she's doing well in the work of the Lord. And that's why we have no regret whatsoever to identify with her.
Just want to thank God for this wonderful grace given to me to say a few things about the today's celebrant, the person of Pastor Mrs. Deborah Abosede Olufunso.
Since I've known her as a woman of integrity, woman of a dignity, a policy woman. She's a very generous a person. She's very kind and a wonderful woman. She's a warrior, at least to some extent. And she's a true daughter of God. And I know that the Lord is taking her to a place, and she will surely get there in Jesus' name. She's a loving woman, and she's a courageous woman. I pray that as she celebrated 60 today, if the Lord tarry to come, she will celebrate more of it. She will celebrate 70 in sound health, 80 in prosperous, and she will celebrate 90, 100. And if she wishes, she will celebrate 120 in the mighty name of Jesus. I wish her a beautiful day, wonderful day, a glorious day in the name of the Lord, in the name of Jesus, in Jesus' name. God bless you, ma.
Bóyá sọ̀rọ̀ ló ní bí ó mọ́ni tó fi fẹ́ràn mi. Mi ò mọ́ni tó fi fẹ́ràn mi. Èmi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣàmọ̀ pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀. Mi ò mọ́ni tó fi fẹ́ràn mi. Mi ò mọ́ni tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣàrí pé Jésù fẹ́ràn mi. Látọjọ́ tí mo ti gbé gbé mi ò rí irú Ọlọ́run èyí rí. Gbé gbé o látọjọ́ tí mo ti gbé gbé mi ò rí irú Ọlọ́run èyí rí. Gbé ó yá mọ́ mi, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Sọ̀rọ̀ ṣe o. Oṣù bẹ̀rẹ̀ rẹ̀ o. Oṣù bẹ̀rẹ̀ rẹ̀ o. Kùtì ọ̀tá òrì. Pàdé iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ojúbà rẹ̀ rẹ̀ o. Lórí tóní tó ti. Oṣù bẹ̀rẹ̀ rẹ̀ o. Oṣù bẹ̀rẹ̀ rẹ̀ o. Bàbá tá ò rí lórí mọ́ láàrin iṣẹ́ ọwọ́ rẹ̀. Láti Síónì wá.
Ijó ti dìjó o. Màmá ọlọ́jọ́ bí, gbogbo ẹni tó fẹ́ yẹ wọn sí, ẹ ní ẹ̀bùn láti fún wọn. Please join her on stage now. Gbogbo àwọn tó fẹ́ join wọn lórí stage, you want to spray her, you have gifts for her, please join her on stage now. Thank you.
Lórí mọ́mí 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 tó. Ìdílé bàbá ó ti ṣe wẹ́ lólú ọmọ. Ìdílé ìyá ó ti ṣe wẹ́ lólú ọmọ. Láwùjọ rẹ̀ bàbá fún mi lọ́rọ̀ sọ.
Ó tì kí wọ́n má mọ̀ṣì láyé tó wá. Kí wọ́n má mọ̀ṣì láyé tó wá. Adúní máa adúlọ́ máa gbẹ. Ó yẹ mọ́ mi ó sọ wípé bàbá gbọ́pẹ́ mi nígbà mo wà láyé. Bàbá gbọ́pẹ́ mi nígbà mo wà láyé. Ó kú bí ó. Bàbá gbọ́pẹ́ mi nígbà mo wà láyé. Bàbá gbọ́pẹ́ mi nígbà mo wà láyé. Ọlọ́run Babalọ́lá ó kú mi ó lè yíyan. Ó kú mi ó lè yíyan. Kò sún wa láti máa kọ́ orin tí ìgbà mi. Ògo fọlọ́run hallelujah. A lè fi gbàgbọ́ kọrin lọ sókè kíkan. Ògo fọlọ́run hallelujah. Ọmọ ọmọ Ọlọ́run níyà. Táwa sí wá Bùsáyọ̀. Ìjọba iye wá sí. Ọmọ wa jáfẹ́rí rẹ̀. Bí ó ṣe yá ó lè rẹ̀. Ó yá sọ pé Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn pọ́psí wa. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Ẹ ṣé. Ọlọ́run àwọn bàbá wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa. Ó yẹ sọ pé from my spirit to my soul until my voice re-echoes. You are worthy of my worship, worthy of my praise. From my spirit to my soul until my voice re-echoes. You are worthy of my worship, worthy of. Ó yẹ sọ pé la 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 la. La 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 la. You are worthy of my worship, worthy of my, from my spirit, from my spirit. Wọ́n bí fowó ṣeré until my voice re-echoes. You are worthy of my worship, worthy. Wọ́n bí Olúwa mi ti dìde nínú ògo rẹ̀. Ó ti múnú mi dùn, ayígbá mi padà sí rere. Ó ti wọ̀ mí láṣọ ògo, ó bọ́ aṣọ ẹ̀gbọ́n kúrò. Olúwa mi ti dìde nítorí tèmi. Ó ti dìde láyé, Olúwa mi ti dìde. Bọ́lá ní kejì tiwa ni. Làkì ó wọ̀ ẹ́ láṣọ ògo. Olúwa mi ti dìde lórí bísẹ̀ lórí dẹ́bì. Sọ pé bí gbogbo irun orí mi jẹ́ kìkì àwọn yé.
Set. Ní gbogbo irun orí mi jẹ́ kìkì àwọn. Ó ní kòtókòtó láti yìn bàbá lógo. Kòtókòtó láti yìn bàbá lógo kòtó. Ní gbogbo irun orí mi, ní gbogbo irun orí mi, ní gbogbo irun orí mi jẹ́ kìkì àwọn. Kòtókòtó láti yìn bàbá lógo. Kòtókòtó láti yìn bàbá lógo. Lẹ́kì ẹ ẹ ẹ ẹ ìsàtàn rí o. Lórí mọ́mí ẹgbẹ́. Ní gbogbo irun orí mi jẹ́ kìkì àwọn. Mọ́mí kòtó kòtó láti yìn bàbá lógo. Kòtó kòtó láti yìn bàbá lógo kòtó. Ní gbogbo irun orí mi. Ní gbogbo irun orí mi jẹ́ kìkì àwọn. Kòtó kòtó láti yìn bàbá lógo. Kòtó kòtó láti yìn bàbá lógo kòtó. Ọmọ wẹ́. Ní gbogbo irun orí ẹ̀jẹ̀ kìkì ahọ́n. Ó ní kòtókòtó láti yìn bàbá lógo. Kòtókòtó láti yìn bàbá lógo kòtó. Ní gbogbo irun orí mi. Ọlọ́run àgbáyé, ọwọ́ ní forúkọ rẹ̀. Ìwọ la gbẹ́kẹ̀lé, máa ṣe jẹ́ ojú tí wọ́n bí kò ṣe, bí kò ṣe pé ó kọ́ ni. Wọ́n la ọba àti omi. Mommy say, Father, to you, Oje, be all the glory. Be all the glory and adoration forever. Father, to you, Lord, Lord, Lord. Lórí bí ṣe ló ṣe. Sọ pé ó wá ṣe mí lánàá, èmi àpolongo rẹ̀, ọba tó ṣe ẹ́ lánàá, a máa polongo rẹ̀. Ó ṣe mí lánàá, àpolongo rẹ̀, ọba tó ṣe mí lánàá. Ó ṣe mí lánàá, àpolongo rẹ̀, ọba tó ṣe mí lánàá, àpolongo rẹ̀. Ó ti wá ṣe é lánàá. Pásítọ̀ mi sí Deborah mi o. Ọba tó ṣe mí lánàá. Ìwọ tí polongo rẹ̀. Ṣóṣì ẹ́, ṣóṣì ẹ́ o. Ó ṣe mí lánàá.
Ọba tó mọ́ mi tútù jáde látinú àpáta, ṣòun ló rán mọ́nà látòde ọ̀run wá. Ẹ̀kú ìfún Olúwa, nítorí tí ó sọ, nítorí àdúrà dúró títí. Tó mọ́ mi tútù jáde látinú àpáta, ṣòun ló rán mọ́nà látòde ọ̀run wá. Bóyá lẹ́gẹ́ ó gbé òkúta kúrò ẹni mo lè jáde. Ọ̀run àpàṣẹ àkírí ọ̀rọ̀ mi yóò dá sákì orí.
Happy birthday, Mommy. Thank you so much for who you are. You are strength that is packed in a fragile vessel. We thank God for your life. Thank God for this milestone. We are grateful for it, and I pray that you see many more of it in Jesus' name. Happy birthday.
Orúkọ mi ni Olórí Alimot Alade, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyàwó Baálẹ̀ Ṣómólú Bashua Community. Ìyáàfin Deborah Kọ́mọláfẹ́, Ìyáàfin Olúfúnṣọ́ Deborah Kọ́mọláfẹ́, wọ́n jẹ́ bí old student àwọn ọkọ mi, ṣùgbọ́n látìgbà tí mo ti mọ̀ wọ́n, in fact, ní ilẹ̀ Yorùbá, ẹ̀gbọ́n gidi ni wọ́n jẹ́, ìyá gidi jẹ́, wọn kì í ṣe ẹni àbùkù, ẹni yẹ ẹni ẹ̀yẹ ni wọ́n. Mo dúpẹ́ fún wọn ní ìwọ̀nba ọdún tí mo ti mọ̀ wọ́n. Mi ò kábàámọ̀ pé kí ni mo mọ̀ wọ́n fún, mi ò dẹ̀ kábàámọ̀ báwo ni mo ṣe mọ̀ wọ́n. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń ṣàdúrà fún Deborah. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Deborah Olúfúnṣọ́ Kọ́mọláfẹ́, wípé ọdún tẹ́ ṣe lénìí, ẹ̀ ní fẹlẹ́ ìṣàṣemọ́, ẹ̀ ní kábàámọ̀ pé kí lẹ ṣe fún. Lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ ṣe 60 lẹ máa ṣe 70, lẹ máa ṣe 80, lẹ máa ṣe 90, lẹ máa ṣe 100, lẹ máa ṣe 120. Ẹ̀ ní kábàámọ̀, ẹ̀ ní kàn bàjẹ́ lágbára Ọlọ́run. Gbogbo ohun tó ń mí nínú nǹkan yín àti tí ò ní, Ọlọ́run ò ní nawọ́ bàjẹ́ sí i. I wish you happy birthday, ma, long life and prosperity. Ìgbà ọdún ọjọ́ kan ni.
Alàgbà Kọ́láwọlé Àbáyọ̀mí Ògún. Màmá jẹ́ èèyàn kan tó dáa. Mo ti mọ̀ wọ́n sìn, ó ti lé ní ọdún 33 sẹ́yìn. Wọ́n jẹ́ èèyàn kan tó dára, kò ń bínú, ó sì jẹ́ ẹni tó níwà rere. Wọ́n fa ènìyàn mọ́ra. Mo gbàdúrà pé ẹ̀mí wọn á ṣe púpọ̀. Ẹ̀mí tó ṣe 60 á ṣe 80, á ṣe 90, á ṣe 100, àjù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á sì dánmọ́ sí fún un.
Ẹ káàsán. Orúkọ mi ni Mrs Tóyìn Máfẹ́. Ah, mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ọjọ́ èyí ló ṣojú ẹ̀mí, wọ́n ṣojú ẹ̀mí tiwa náà. Ọ̀pọ̀lọpọ̀ ọdún náà máa ṣe láyé nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra. Wọ́n á ṣe 70, wọ́n á ṣe 80, wọ́n á ṣe 90, wọ́n á ṣe 120.
Irú èèyàn wo lẹ mọ̀ sí?
Ah, èèyàn tí mo mọ̀ wọ́n sí ni pé èèyàn dáadáa ni wọ́n. Àwọn ni olùdarí iléeṣẹ́ alájẹsẹ́kù wa. Wọ́n máa ń yá wa lówó, wọ́n máa ń ṣe wá láàánú, dẹ̀ máa ń ṣe wá lóore. Kọ́lọ́run kó wà pẹ̀lú wọn, kọ́dọ̀ àwọn kó dọjọ́ alẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Ohun tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣẹlẹ̀ débi ọpẹ́ o, designer mi o, mo rà á ló gbà ọpẹ́ o, ọpẹ́ o, mo rà á ló gbà. Irú ìrírí o, irú ìrírí ọpẹ́ ọpẹ́ o, tí mo rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú ọpẹ́ ṣe tí mo rí làwọn kan rí. Ọpẹ́ ó dẹ̀ ti mú ẹ gbàgbé designer tiwa ní ìbànújẹ́ ìgbà kan. Ìwọ kò lè rúbọ fẹ́ṣù mọ́, ó di láéláé kò láé ọpẹ́. Ọpẹ́ ó dẹ̀ ti mú ẹ gbàgbé gbogbo rẹ̀ ọpẹ́ sọ bẹ́ẹ̀. Ìbànújẹ́ ìgbà kan, àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́, àṣẹ wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè ló ń jẹ́ ọpẹ́ òṣè o, àṣẹ wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Àṣẹ wẹ́rẹ́, àṣẹ wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Àṣẹ wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ó ní ọba lẹ́ ó máa jẹ́ ẹ búkì, ọba lẹ́ ó máa jẹ́. Ìbà ìbà bàbá mi, ìbà ìbà. Ọba lẹ́ ó máa jẹ́ lórí ìsọ̀rọ̀.
Orúkọ mi ni Ẹ̀dà Jab Owólabí. Yes, Mami Gio, very good woman, very intelligent, very powerful, and God will continue to be with him and uphold him in Jesus' name.
Ènìyàn tí ó rí orí ọ̀fẹ́ gbà, òun ni arábìnrin tí à ń celebrate lẹ́nu. Àkọ́kọ́, tí obìnrin lè máa ṣe àkóso ìjọ méje tí ò dẹ̀ dàrú, orí oore ọ̀fẹ́ gbà. Ó jẹ́ ẹni tó gbẹ̀kọ́ tí ó dẹ̀ dára ẹ̀ lójú. Àdúrà tí mo gbà fún ni pé eléyìí tó ṣe yìí, lẹ́yìn ẹ̀ ògo ẹ̀ á bú jáde sí i, ìrìn àjò ẹ̀ kò ní í dàrú lórúkọ Jésù Olúwa wa. God bless you.
Orí Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lólógo, ìwọ ló. Ó yá Búkì, àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi máa kọ́ o, ìwọ ni o. Bàbá lórí dẹ́bì náà. Olórúkọ mọ́ mi o. Àánú máa ló ń sọ̀rọ̀. Àánú Olúwa ló ń sọ̀rọ̀. Agbára kọ́. Àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi máa kọ́ o.
Happy birthday to Pastor Mrs. Deborah Olufunsho. I wish you long life and prosperity. More years with grace in Jesus' name. Igba ọdún ọdún kan lórúkọ Jésù o. Ẹ ti ṣe eléyìí, ẹ tún ṣe mí lórúkọ Jésù. Congratulations.
Àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi máa kọ́ o. Ìwọ ni o. Àánú máa ló ń sọ̀rọ̀. Mọ́mí, Olúwa mojúbà rẹ ìbà. Olúwa mojúbà rẹ ẹ ṣé. Ológo dídán ẹlẹ́rù ni ẹ ṣé. Olúwa mojúbà rẹ. Olúwa mojúbà rẹ o. Olúwa mojúbà rẹ ìbà. Olúwa mojúbà rẹ. Ológo dídán ẹlẹ́rù ni. Mo dúpẹ́ Olúwa pé mo níyàn láti máa dẹ́bi sọ́wọ́ mọ́ mi. Mo dúpẹ́ Olúwa pé mo níyàn láti máa bọ̀rọ̀ lọ. Ọpẹ́ lọ́pẹ́ rẹ̀. Ọmọ wọn mi sọ́wọ́ mọ́ mi. Olórúkọ mọ́ mi ní dẹ́bí dẹ́bí. Ọ̀sẹ̀ ìbàtí. Mo yìn ọ́ Jésù, mo yìn ọ́ Jésù pé mo níyàn. Ó sanwó mọ́ mi dẹ́bí o. Pé mo níyàn láti. Mo yìn ọ́ Jésù, mo yìn ọ́ Jésù pé mo níyàn. Lórí dẹ́bí ó sanwó mọ́ mi ló ṣe. Mo yìn ọ́ Jésù pé mo níyàn. Ó yá dẹ́bí Ọlọ́run tó lágbára ló ṣe o. Òṣùbà òṣùbà rẹ̀ ó sanwó ńlá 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 ó sanwó ńlá. Àwọn tí làkìrì mọ́ wọn ti mọ rẹ́ni kejì mi ó ṣe o. Òṣùbà rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ó ní èmi balẹ̀ gbẹ̀rún wọn, èmi balẹ̀ gbẹ̀rún wọn. Fúyí Olùgbàlà, ògo Ọlọ́run bàbá mi, ìṣẹ́gun rẹ̀, àbí kò ṣeun fún mi. Àbí kò ṣe fún ẹ. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi o.
Jẹrẹ ṣeun fún mi o.
Ọmọ ni mo jẹ́ sí wọn. So she's been a good mother to a lot of us, not just me, a lot of every one of us.
Èmi ò mọ̀ òbíṣẹ́, èmi ò mọ̀ sọ̀rọ̀ ọ̀gọ̀ọ̀gọ̀ ọ̀gá ibi tí èmi ò mọ̀, èmi ò mọ̀. Èmi ò mọ̀, èmi ò mọ̀ ọ̀gọ̀ọ̀gọ̀ ọ̀gọ̀ọ̀gọ̀ ibi tí ìbá ti mọ̀. Ìwọ ni Ọlọ́run mi kò máa ma sẹ́lómi. Ìwọ ni Ọlọ́run mi kò máa ma sí òkú. Ìwọ ni Ọlọ́run mi kò máa ma sẹ́lómìíràn. Ìwọ ni ó, ìwọ ni Ọlọ́run mi kò máa ma sẹ́lómìíràn. Ìwọ ni Ọlọ́run mi kò máa ma sẹ́lómìíràn. Ìwọ ni Ọlọ́run mi kò máa ma sẹ́lómìíràn. Ó ní àwa dúpẹ́ bàbá fúnre ńlá rẹ̀. Èmi dúpẹ́ bàbá fúnre àdúrà rẹ̀. Mo ò sanwó mọ́ mi làkìrìkù o. Búkíbúkí wọ́n sanwó mọ́ mi o. Jésù mo mọ̀re, ẹ kú ìtọ́jú mi o. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú. Ó sanwó mọ́ mi. Ẹ bá mi kí bàbá ẹ ṣe mọ́. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Èmi kò lè ṣe kémi má yí Olúwa o. Yankí, yankí o. Mo ó sanwó mọ́ mi o. Ojú tí mo bá ròde. Èmi kò lè ṣe kémi má yí Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Yankí, yankí o, Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe ẹ fi mọ́ sílẹ̀ o o o o o o. Wọ́n sọ bẹ́ẹ̀, èmi kò lè ṣe. Wọ́n sọ wọ́n bí sọ́yẹ́. Sọ̀rọ̀ ojú. Sọ̀rọ̀ ọ̀gọ́lọ́dẹ kí ló ṣe wọ́n? Ọ̀sìn ń sọ̀rọ̀ kí Ẹlẹ́dùmarè. Tèmi sọ pé aláṣẹ sáfkò tiwa ni. Sọ̀rọ̀ tiwa ni. Sọ̀rọ̀ ẹni tó rí bá ti dá kò ṣe farawé sọ̀rọ̀. Wọ́n sì ń sọ̀rọ̀ kí Ẹlẹ́dùmarè. Oríta lajá wọn máa kú mọ́. Ta lọ́pọ̀lọ́ wọn mẹ́rù. Bísóyè díẹ̀ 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 díẹ̀. Bísóyè díẹ̀ díẹ̀ o. Ẹ wo ṣàkì tó ṣe bí ọ̀rá o. Ọmọ egungun ṣe bí ẹran ẹráyé ọ̀gọ́dọ̀. Ìṣọwọ́ alábòsí. Àwọn àbíbí ṣolóore. Àwọn àbíbí ṣolóore. Àwọn àbíbí ṣolóore. Láìpẹ́ ọjọ́ ẹ ó jẹ́ kí n ṣàníyàn. Àbíbí. Ó yá lórí Bísóyè kẹ́nikẹ́ni má nà bèbí yẹn. Ara wa ni, ara wa ni bèbí yẹn. Ara wa ni lẹ́gò. Bísóyè kẹ́nikẹ́ni má nà bèbí yẹn. Ara wa ni bèbí yẹn. Ó yá Bísóyè kìjàkìjà kìjàkìjà. Yankí màmá kan lẹ́sẹ̀ kìjàkìjà kìjàkìjà. Ó ní ìwọ ọmọ líle, ọmọ líle, ọmọ líle, ọmọ líle, ọmọ líle, ọmọ líle, ọmọ líle. Ó yá sọ fáláyọnu sọ ọmú kọ́kọ́rọ́ kọ́ sílẹ̀kùn igi jọpọlọ. Alẹ́gbẹ́ ìgbẹ́ lóko. Sọ́kò tó yẹ kó dúpẹ́. Yankí, Yankí. Sọ fáláyọnu sọ ọmú kọ́kọ́rọ́ kọ́ sílẹ̀kùn igi jọpọlọ. Alẹ́gbẹ́ sọ.
Yankee white rí kankan o, white rí kankan. Ojú alẹ́ òrèkèlè wà tí wọ́n ní. Ṣe white rí kankan o. Ọ̀rọ̀ yìí ní sẹ́lí wùdú. Ẹ̀sìn burúkú ìtòlẹ̀. Ó yẹ sọ pé ó dẹ̀ ti mú ẹ gbàgbé gbogbo rẹ̀ gé ìbànújẹ́ búkì. Ó di láéláé kó láì búkì. Ó dẹ̀ ti mú ẹbí sóyè, ó sanwó búkì. Ìbànújẹ́ gbàgbọ́, àṣewẹ́rẹ́wẹ́rẹ́, àṣewẹ́rẹ́ ní sọ́lúwa. Búkì sanwó ẹ̀, ọba tí mo bẹ̀ tán. Ìsóyè ṣe àṣewẹ́rẹ́ ní sọ́lúwa. Ọba tí mo bẹ̀ tán, àṣewẹ́rẹ́wẹ́rẹ́, àṣewẹ́rẹ́ ní sọ́lúwa. Ìsóyè ọba tí mo bẹ̀ tó jẹ́ àṣewẹ́rẹ́ ní sọ́lúwa. Ọba tí mo bẹ̀ tó. Èmi ò mọ búkì, èmi ò mọ ké. Èmi ò àbúkì, èmi ò ó fẹ́ wọnú ẹ̀ ọ̀gọ̀ọ̀gọ̀ ọ̀gọ̀. Búkì oríkìsí oya oya búkì jẹ́jà ẹ̀tọ́ Súlẹ̀mọ́nì Màláwò ọmọlẹ́ni everybody let go together together together. Ah. Búkì jẹ́jà ẹ̀tọ́ ó pọ̀ o ó pọ̀ o ọmọ ladies everybody together together. Oya búkì wọ́n ní bísímíláhì mo ti dé, ah, mo ti dé. Olúwa jọ̀ọ́, ìṣó pàgbé mi sókè. Olúwa jọ̀ọ́, pàgbé mi sókè. Bùkọ́lá o, Bùkọ́lá o, gbé mi lọ sí. Ó ṣe ó sanwó bí sóye. Búkì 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 ó ṣe o. Olúwa jọ̀ọ́, pàgbé mi sókè. Ìṣe mi ní ìṣe mi. Ó ní ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Olúwa ló ní lórí orókì orókì. Tèmi sọpẹ́ sọpẹ́ǹtì. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí tọ́pẹ́ o. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Sọpẹ́ ìwọ ti rójú rere rẹ̀. Dẹ́bí Èdùmàrè ti ṣẹ́gun fún ẹ. Àdúrà tí mo gbà tọ́pẹ́ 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 tí mo bá lòde. Ó sì mọ̀ wípé ó ti rẹ́ sí ayọ̀. Sọpẹ́ ó yí biribiribiri ó yí kan ẹ̀ o kòkó màmá. Ó sanwó búkì. Ó yí biribiri ó yí kan bí sóyè. Ó yí biri ó yí kan ẹ̀. Àánú Olúwa yí kan ẹ̀. Dẹ́bí dẹ́bí sọ bẹ́ẹ̀. Ó yí biribiri ó yí kan ẹ̀. Dẹ́bí dẹ́bí. Búkì búkì tiwa. Ó yí biribiri ó yí kan ẹ̀. Oya Bukola gàrí olóyọ̀ ó ti ládùn tẹ́lẹ̀ àkọlé ní ṣúgà ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gàrí olóyọ̀ ó ti ládùn tẹ́lẹ̀ àkọlé ní ṣúgà ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òyà sọ pé ọmọge wá jó jẹ́bi díẹ̀ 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 díẹ̀. Ó pọ̀ o. Ẹ má pa bí sóyè ṣùkúṣùkú bámbám ẹni tó bá wù kó fẹ́. Ọmọge wá jó wájó tààlà sówó ẹsẹ̀ ọmọge wá jó. Ó pọ̀ o, ó pọ̀ o. Bí sóyè díẹ̀ díẹ̀ o, ọmọge wá jó. Ó ní ṣùkúṣùkú bámbám. Ṣùkúṣùkú bámbám. Ṣùkúṣùkú bámbám.
Yá sọ pé àná tí yọ Bùkọ́lá àsọjọ́ mi mo máa wọnú ẹ̀mí. Ìràwọ̀ méje ló yọ ní. Aláì aláì. Adìmọ̀. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Olùṣọ́ mi ò ṣe. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Olùṣọ́ ìgbàgbọ́ mi dúró lórí. Ẹ̀jẹ̀ àtò tó tó Jésù. Ó jẹ́ kẹ́kẹ́ lé ohun kan tí bọ̀ ẹ̀ lẹ́yìn olú ọ̀nà Jésù. Ó dúró. Olùṣọ́ mi ò ṣe kò dúró lé. Olùṣọ́ jíde jíde ilé mi lọ. Olùṣọ́ ìpìlẹ̀ ìpìlẹ̀ ti Jésù. Ilé lẹ́lẹ́ tí bàbá aládùúrà kan. Ó sanwó bí sóyè. Màmá ṣe olùṣọ́ mi. Mo dúró lé Kristi àpáta. Olùṣọ́ ti wá ní Kérúbù ẹ̀yọ̀, Celestial ẹ̀yọ̀, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Ó yá olùṣọ́, Jésù lolùbásán ọkọ mi. Ọ̀rẹ́ tí kò lè kọ̀ mí sílẹ̀. Ọba tí sọ ẹkún dayọ̀, olùtùnú ọkọ mi Jèhófà. Jèhófà ní sí Olúwa, ọ̀pákùn mi, mo dúpẹ́, mo dá sí tóbi tó ṣojú ẹ̀. Láàrin láàrin ọ̀tá láàrin tó tì yé ògo bíbí fún ìjì ayé. Àolúwa bí mo dúpẹ́, mo dúpẹ́ mọ́. Olùṣọ́ ló sọ pé èmi ni Olúwa, má ṣe bẹ̀rù ayé. Tósì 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 tí wà ní. Mo èmi ni Olúwa yóò má pa mọ́ fún mi ó ṣe. Olùṣọ́ má ṣe bẹ̀rù ìjọ mímọ́ má ṣe bẹ̀rù. Má ṣe bẹ̀rù ìjọ mímọ́ má ṣe bẹ̀rù. Èmi ni Olúwa ó sanwó dẹ́bì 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 tiwa ni ó. Olùjọ má ṣe bẹ̀rù ìjọ mímọ́ má ṣe bẹ̀rù. Orí dẹ́bì má ṣe bẹ̀rù. Olùṣọ́ sọ pé ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sáré wa. Àwa mi ṣe ìrètí rẹ̀. Tèmi sọ pé ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sáré wa dẹ́bì dẹ́bì. Àwa mi ṣe ire ó yá lórí dẹ́bì wá wọnú wa kó wá fún wa lágbára àgbàrá ta wá yóò bí. Ó kì í ṣe ó kì í ṣe lè rí rẹ̀ láyé ìmúṣẹ lọ sí ilé. Ó ní bàbá mi Ọlọ́run mi. Olùṣọ́ mo fi rẹlẹ̀ súnmọ́ ọ. Yẹ kí láà mú rèlè. Mo fi ìgbàgbọ́ béèrè, mo fi ìgbàgbọ́ béèrè. Gbogbo lálá tọ́run wá. Káyẹ̀lẹ̀ mọ́ dájú pé. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀. Ó wá fún wa lágbára. Olùṣọ́ sanwó ẹ̀. Káyẹ̀lẹ̀ mọ́ dájú. Wọ́n sanwó gbogbo ẹgbẹ́. Olùṣọ́ ti wọ́n ní. Lẹ́ẹ̀kan sí ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀ ìlàwà yọ lọ. Ìràwọ̀ yọ lọ. Bùkì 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 bùkì. Lọ́gbà tiẹ̀ lọ bùkì. Look the ẹgẹrẹ. Hey, hey. Dynamics, dynamics, Dynamics. Ó ní yé ẹ ẹ ẹ Mr. Tọmọdé o. Bukky. Lẹ́gò. Sọ̀mọ̀rí àdúgbò. Olùṣàmì oṣó, olùṣọ́lá jíde. Yé Mr. Tọmọdé o. Ọ̀nàrẹ́bù Bánjí, Bánjí mi o. Ọ̀nàrẹ́bù. Ó ṣàwọn tó olùṣọ́ jíjẹ́ tí mo bá lòdì. Ọ̀nàrẹ́bù Bánjí, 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 Bánjí. Ọ̀nàrẹ́bù Bánjí, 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 Bánjí. Ọ̀nàrẹ́bù mi ọgọ́dọ̀. Bánjí, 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 Bánjí o. Àbòbò mi o. Màlẹ́kà mi o. Ọ̀nàrẹ́bù, Ọ̀nàrẹ́bù. Ó ní yé ẹ ẹ ẹ ìsàtọ̀mọ̀rí o. Ìwọ lọ́lúwa, ó ti sọ̀rọ̀ mi, Ẹlẹ́dùmarè, àsọ̀rọ̀ ààrẹ. Mo ẹlẹ́dàá kì í gbàgbé ènìyàn. Èrò rere ló ní sí wa ní sùúrù. Sọ̀rọ̀ máa yẹ ìwọ kọ́. Mr. O, Mr. O. Ìwọ kọ́ lọ Àrẹ̀mú. Àrẹ̀mú, Àrẹ̀mú, Àrẹ̀mú. Mo, mo, mo. Ọmọ ní fowó ṣe. Ọmọ ní fowó ṣe. Irú kílẹ̀ yìí. Ọmọ ní fowó ṣe. Wọ́n mú ewúrẹ́ dúdú. Wọ́n mú re kó bá. Ọmọ ní fowó ṣe. Wọ́n máa kún tọ̀tọ̀tọ̀tọ̀. Wọ́n mú re bí aṣọ. Ọmọ ní fowó ṣe. Wọ́n fowó ṣe. Ìyá tí bàbá wọ́n bí ẹ̀dá. Favour Olúbùṣọ́ lórúkọ rẹ̀ ṣe ká sí. Ìyá tí bàbá èmi gangan mo tuntun náà. Ọmọ wẹ́ Olúwa tó sùn, Olúwa tó Jesus that I know is enough for me. Má sùn. Ó sanwó mọ́ mi, Arẹ̀mú, Olúwa tó sì Mr. O, Mr. O. The Jesus that I know is enough. Arẹ̀mú, Olúwa tó. Ọlọ́run máa ní ẹ̀sán ní mú mi. The Jesus that I know is enough for me. The Jesus that I know is enough for me.
So Mrs. Deborah Olufunsho is a woman of God, is a person who has sold everything out to the Lord.
Ó jẹ́ ọ̀kan tó dára, kò ń bínú, ó sì jẹ́ ẹni tó níwà rere.
You are strength that is packed in a fragile vessel.
Mami Gio, very good woman, very intelligent, very powerful.
Tí obìnrin lè máa ṣe àkóso ìjọ méje tí ò dẹ̀ dàrú, orí oore ọ̀fẹ́ gbà.
To be a nice person, a soft-hearted person.
Àdúrà ló fi ń báyàn lò.
A God-fearing woman.
Ní pé èèyàn dáadáa ni wọ́n. Àwọn ni olùdarí iléeṣẹ́ alájẹsẹ́kù wa. Wọ́n máa ń yá wa lówó.
She's been a good mother to a lot of us.
Màmá jẹ́ olùtọ́nà mi, èmi àtàwọn àbúrò mi.
Happy birthday, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni.
We pray that the Lord Almighty will uphold her and give her the grace to celebrate many, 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 many years.
Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Èyí tó kù lọ́jọ́ ayé wọn, wọn ò ní fàìsàn lò ó torí ìyá dáradára ni wọ́n.
Thank you for everything you have done for this church. Happy birthday, Mommy.
Nothing bad will happen to you. You eat the fruit of your labor.
Happy birthday, Grandma. We love you. Long life and prosperity.
I love you for who you are. Long life and prosperity.
Happy birthday, Grandma. Long life and prosperity. We love you.
Ọdún tẹ́ ṣe lénìí, ẹ̀ ní fẹlẹ́ ìṣàṣemọ, ẹ̀ ní kábàámọ̀ pé kí lẹ ṣe fún.
Pé ẹ̀mí wọn á ṣe púpọ̀.
Wọ́n máa ń ṣe wá láàánú, dẹ̀ máa ń ṣe wá lóore. Kọ́lọ́run kó wà pẹ̀lú wọn, kọ́dọ̀ wọn kó dọjọ́ alẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
And God is going to be with him and uphold him in Jesus' name.
Ìrìn àjò ẹ̀ kò ní í dàrú.
More years with grace in Jesus' name. Igba ọdún ọdún kan lórúkọ Jésù.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.